Adé bí àti ń dé, Duchess of Paris, ìṣẹ̀ṣe làgbà, adé.
Eriwo yà, eriwo yà, eriwo yà. Àyàgbó àyàtọ́ ọmọ eriwo sì pé akọ́ ọ̀sẹ̀ fálẹ́ni kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ rí gbogbo fún gbogbo wa o. Kí Ifá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó bá ní ṣe, kí àwọn tí wọ́n ń ṣe ilé ayé kí wọ́n wá bá ní ṣe. Àkókò tìrófó, adífá fún oníṣeérí, ẹni òrìṣà rán ní pè. Ẹbọ làwọ́ ní ó rú, ẹbọ làwọ́ ní ó ṣe. Ó sì gbẹ́bọ ń bẹ, ó rúbọ, ó gbèrú, ó tẹ́rù, ó yan àwàwọ̀ Ifá. Ifá yin Olódùmarè ọba lọ́run. Òrìṣà rán ní pè mí o. Tajé tọkọ lòrìṣà ní ń wá gbà. Òrìṣà rán ní pè mí o. Ire gbogbo lòrìṣà ní ń wá gbà. Agbára lọ́wọ́ Ifá, lágbára lọ́wọ́ Elédùmarè. Ire gbogbo, ìdùnnú yóò tẹ̀ wá lọ́wọ́ o. By the empowerment of Olódùmarè and the support of Ifa and all the Orishas, Ifa would ensure that all our prayers and supplications become granted. Ifa would ensure that we become models of success, we become reference points and role models of positivity, of great achievements, of great innovations in our society and the world at large. Ifa would ensure that it gives us the ability to showcase the Irúnmọlẹ̀ and Ìṣẹ̀ṣe in our society and the world at large. Àtèmi àtẹ̀yin, ire gbogbo òun lòrìṣà ló pè fún wa o. Ìdùnnú ayọ̀ tí ò ní pẹ̀kun, òun lòrìṣà yóò pè fún wa tọmọtọmọ, tẹbítẹbí, tìrantìran. Ire tí ò ní pẹ̀kun, ìdùnnú tí ò ní pẹ̀kun, ayọ̀ tí ò ní dìbànújẹ́ láéláé, òun lá máa rí lọ́wọ́ àwọn irúnmọlẹ̀ wa, àtèmi àtẹ̀yin títí láéláé. Ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọ ṣíṣẹ, ogbó, àtọ́, àsúre ìwòrìwòfún.
Adé bí àti ń dé, Duchess of Paris, ìṣẹ̀ṣe làgbà, adé.